Àbí mẹ́ta.
Àbí ẹni èmi náà bá fún tó bá lò torí solution, ṣé kò ní padà wá?
A máa pa àwa.
Yóò wá tá ń lọ́ọ̀rẹ́ àánú.
Àwa ta iná.
Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ yẹn ń lò nù, wọ́n fi ń tàn wá jẹ.
Kí n wá máa parọ́, kí n gbèrú gbá báyìí lọ́kọ́ mọ́ sọ sẹ́nu ẹ̀, kí n kàn máa fake àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ayé ò gba fake mọ́.
Ẹ̀yin dẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ ń lu.
Ayé ò gba fake mọ́.
Ẹ̀yin dẹ̀ ń lu àlùyọ.
Dálùtẹ̀ nu, dálùtẹ̀.
Mi rọ̀ mọ́.
Ọba tàbí sẹ́yẹ.
Tá bá ti ń bú mi, máa pé mo lẹ́ni tí mo fi jọ.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Tá bá ti ń bú mi, mo máa sọ pé mo lẹ́ni mo fi jọ. Ń wọ̀n á nawọ́ lábẹ́ ọwọ́ báyìí, ń mọ̀ pé ònu olóògùn ní bàbá mi.
Ẹ̀yin tẹ́ ń jó lórí òkè, àwọn kan lùlù fún.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Òótọ́ ni kí wọ́n là ń tanra wa jẹ sí.
Ń wà máa nawọ́ báyìí pé olóògùn ní bàbá mi. Ńgbà mo mọ̀ tí mo gbàgbọ́ nú ẹ̀, kì í tàn mí jẹ.
Àwọn ìyá àmọ́ parọ́ ọ̀yà kiri.
Ẹ wá máa pé.
Ṣọ́ọ̀ṣì ẹlòmíì ti Ṣọ́ọ̀ṣì ẹlòmíì ti tú.
sínú ẹ̀.
Bàbá gan ti wọnú ṣọ́ọ̀ṣì.
Kí mo sọ bàbá yìí nísìnyí, bàbá máa bọ̀ lábẹ́òkúta o, wàá gbé mi sórí afẹ́fẹ́. Jẹ́ kàn èèyàn mọ̀ pé mo ti dọmọ dàlùtẹ̀.
Pé ẹni bàbá ní ìgbẹ́.
Ọmọ gbé Jésù ga bẹ́ẹ̀ ni. Ó tú ọ̀ fún mi ni. Wọn bàbá eléyìí ó sú ọ ni.
Ní dálùtẹ̀.
Ó kú ni. Bẹ́ẹ̀ lẹ́ bá láwọn ó mi ọ̀, wọ́n gbé ọ mi tí ò sí tí ó ṣẹlẹ̀. Ìwọ ni ó tọwọ́ ọmọ rẹ bọ́ sọ.
Àwọn afa jùlọ, wọn fi.
Bẹ́ẹ̀ ni bàbá Yibo.
Àwọn afa jùlọ.
Bàbá Yibo, I'm telling you the truth.
Táwọn afáyé hàn ẹ́.
Ìwọ ni ó tọwọ́ ọmọ rẹ bọ́ sọ. Hàn bàbá táwa mọ̀ èèpà bàbá tó ní nǹkan ló kú ọdẹ, hàn ní nǹkan ló kú ọdẹ bàbá mi sáà mímì náà lọ́wọ́ dákun jẹ́ tẹ̀lé ọ. Ó tọ́ ni.
Nǹkan tó mọ̀ pọ̀ nù.
A máa pé ó tọ́ ni ẹ máa
Báwo lẹ ti sọ̀rọ̀? Kì í sọ̀rọ̀ ní kì í sọ̀rọ̀ bí.
Bàbá ti sá lọ nù ṣọ́ọ̀ṣì.
Bàbá ti lọ.
Ti ń bọ̀ padà.
Bàbá ti ń lọ. Kí sáré ẹ̀ mọ̀kàn sòkò ní ìkéyàn mọ̀ tán èèyàn. Wáyé tí bàbá wa fi ń tàn.
Ẹ bẹ̀rẹ̀ afẹ́ máa gbé àwọ̀ ẹni ká máa wọ̀ sáyà wa ìwà wà nù ká máa wọ̀ ni.
Bó lẹ kí ló dé fi sáré já bàbá sí?
Àwọn ọmọ wa á wọ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Bàbá yìí ọ̀wọ́n tí wọn náà ṣẹ̀ṣẹ̀ ń lọ kinní kan èmi ní lọ́bó.
Ẹ rà mọ̀mọ́.
Ẹ má lọ jìnnà jàre. Òkò tí Dáfídì fi pa Gòláyàtì àkọ́kọ́, kí ló pè sí?
Àmọ́ Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni.
Ok, Psalm 10 lọ́lọ́mú.
Ọ̀rọ̀ ni. O gbọ́ kan tó Wọ́n ní ìwà gbé báìbù àwọn tó wà nínú ọ̀rọ̀ lóhùn ọ̀rọ̀ tó bá sọ sí ọ̀rọ̀ tó bá sọ sí òun náà ni.
Psalm 20 ló mú. Ẹ tó mọ́kò lọ́wọ́ báyìí tó sọ́nù kínní tí ń pe àwọn àyájọ́ àti ògèdè tó lágbára. Bẹ́ẹ̀ni.
Àwọn àjẹ́ tó wà nínú ìṣùgbọ́n ọ̀rọ̀ ni wọ́n sọ jáde. Báìbù tó wà nínú ọ̀rọ̀ náà ni wọ́n sọ.
Ẹ kárí.